Orí tọkọ ẹni bá gbani láyè ọpẹ́ là máa ń dú o. Bọ́kọ ẹni bá fúnni láyè ọpẹ́ là máa ń dú. Ẹ̀ṣọ́ lówó orí mi. Ẹ kú ìgbàláyè nínú ayé wa. Ẹ kú àdúrótì nínú ayé wa. Ọlọ́run má gbà ẹ́ lójijì mọ́ mi lọ́wọ́. Má jẹ́ káwọn wòsùn òbí gbà ẹ́ lójijì lọ́lá Adéwálé.
Ẹnìkan kọ́kọ́ táyé bí ni Ayàdì Sámúrí Balógun ẹnìkan kọ́kọ́ Màkàmọ́lì màmá ìrádá màmá ìrádá màmá fàrídà tó ń sọ tó ń sọ tó ń sọ.
Èṣ omi látara tàlájì múrí orí wọ́n fẹ́ sanwó tàlájì múrí tó gbà mí láàyè tó sọ mí dèèyàn. Gbogbo ọkọ tó bá fẹ́ràn wa, tó fẹ́ràn olórin tí ò dí mi lọ́wọ́, tí ò sọ pé kí n má lọ sí iṣẹ́ orin. Àìmọye ọ̀rọ̀ wòyí wòbí sọ yìí gbọ́ bí wòyí sọ yìí sọ yìí sọ bí, ṣùgbọ́n Múrítàlá ó dá yòókù sí wọn lára ni. Ó ní ó ti sọ ó, ó ní ẹ má mẹ́jọ Fọláṣadé Alábẹ̀kẹ́ wá mọ́.
Ó pọ̀.
Ohun tálábẹ̀kẹ́ bá ti ṣe ó tẹ́ mi lọ́rùn, ó ní yìí tẹ́ ẹ sọ tó, ó máa tó, ó ti tó, ó ṣe gbá, kò ṣe gbá, ó dẹ̀ ti tó. Àdìsá o, Ọlọ́run má gbà ẹ́ lójijì mọ́ mi lọ́wọ́. Orí Rúkà ṣó ń jọra wọn àbí òjọ́? Epsilon, èyí tí mo fẹ́ wí, ẹ bá ń dì í mú Mr Late Comer àbí Mrs Late Comer. Látara olówó orí mi Àdìsá ló jẹ́ ń kí gbogbo ẹbí mi lápapọ̀. Epsilon torí ọlọ́wọ́n bá bí bá ṣe ń jù ẹ máa bá mi gbà á síbẹ̀, mi ò lè kí gbogbo èèyàn tán o. Gbogbo ẹbí Babalọ́lá àtẹbí Adéoyè lápapọ̀ ò ní parẹ́.
Àmín.
Ẹ kú ìfọ́mọ ènìyàn ṣe o, mi ò lè dá ṣe láìsẹ́ ẹ̀yin kò sí nǹkan kan. Ẹ ṣé mo dúpẹ́ kó àdúró tì ọmọ táyé bí.
Thank you.
Tó fi wá dórí bàbá mi orí lẹ́ni ìyànnànà lọ́rọ̀, ìyànnànà lọ́rọ̀ fẹ́ni tó létí inú. Saoty ó ti kúrò níbẹ̀ ṣó létí inú. Ìyànnànà lọ́rọ̀ fáwọn tó létí inú. Ẹni abáyẹ ká kí ẹ jẹ́ kí wọ́n. Gbogbo olóore tó dúró tì mí láti ìbẹ̀rẹ̀ mo kí yín. Látọ̀rí bàbá mi Honorable Abdul Fatai Ajídàgbà bàbá tí kò búra o. Ìṣọ̀lá Ajídàgbà olóró ń bọ̀ one Honorable Fatai Shuaibu ẹ kú àdúró tì nígbà gbogbo. Mr. Kò tí pọ̀ tó, ó sì máa pọ̀ sí i. Ẹnjìníà Tóyìn ń sanwó Honorable Shuaibu Fatai. Alhaji Ajídàgbà, ibi tá ń tọrọ fún òkè ni o. Ẹ ti sùn. Ibi tá ń sọ̀rọ̀ fún òkè ni. Òkè láyé Ajídàgbà ní ìgbà gbogbo. Ajídàgbà má ṣe wò wọ́n o, má má wò wọ́n o, má gbọ́ tiwọn o, má sọ̀rọ̀ wọn, má wèdè wọn, má wọ̀rọ̀ wọn. Ibi ó bá ń lọ ni ó máa lọ. Ọmọ Ajídàgbà, ìpa tí wọ́n ń pòṣe lásán. Àwọn tó kóra láti ṣe yẹ̀yẹ́ yegede wọn, wọ́n padà wá bẹ̀bẹ̀ ni. Wọ́n padà wá bẹ̀bẹ̀ ni. Bẹ̀bẹ̀ alájà mi bẹ̀bẹ̀ sanwó Ajídàgbà ẹnjìníà Tóyìn. Orí ọ̀bàrìsítà mi Àmúsà ń sanwó. Ọ̀nàrẹ́bù Ayúbà mi wọ́n sanwó. Gbogbo àwọn tá Ajídàgbà wọ́n sanwó. Ìṣọ̀lá Ajídàgbà, Olóròǹbó Ajídàgbà, Ṣùwáìbù Ajídàgbà, bàbá ìyàwó tuntun, ọkọ orí tó gẹ̀mí. Orí ẹ̀yin tí Ajídàgbà bẹ́ẹ̀ ṣe ń sanwó yẹn mò ń wọlé. Wọ́n ní Kwara yá, tẹ́ ẹ bá ti ń pa Ajídàgbà next level Kwara ti yá. Ilé yá o, ọmọ Ajídàgbà, ilé yá o, wọ́n ń fẹ́ nílùú ẹ. Ilé yá o, Tó fi dórí bàbá mi láti, tó bá fẹ́ pé bàbá láti, mọ̀ pé láti, sàdíkì mi láti, sàdíkì mi, adúlẹ̀tì fún mi, Ìkòròdú orí wù mí, ọmọ rẹ̀ lókun mẹ́dẹ́, ọmọ aṣálẹ̀ jẹ́jẹ́, bí ẹni tí kò róbìnrin rí, ó kó wọn ní póríkì ẹsẹ̀, póríkì póríkì ẹsẹ̀, ó ṣàkójú òpè méjì, àyàfẹ́ lukú. Ó yà wọ́n bí wò jẹ́ ń wọlé tán kílẹ̀ káwọn tèmi Epsilon ti ń ṣẹ́jú. Aláàjì Kúnlé ẹkú kalẹ̀ níbẹ̀ yẹn, ẹkú àdúró tì mí, aláṣẹ kí ẹ sì ẹ̀ nàjì ẹ ṣe àdúgbẹ́. Kí ló dé náà ẹ̀yin onílù lẹ́yìn mi? Ẹjí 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 ẹjí. Ẹ̀ṣ. Àní kí ló forùn ẹ̀yin onílù lẹ́yìn mi? Ẹjí ẹjí. Àjọyọ̀ ṣálọ́jọ́ ẹni. Orí àwọn tí rédíò Lagos. Jùmọ̀bí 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 sanwó mi lọ́wọ́lọ́wọ́. Ó sanwó ají láti fún mi, sọ̀díkì láti fún mi. Ìlàlẹ̀ àmọ́ mi. Ajọ́ tèmi ṣàwùrà ńkọ́ ṣó ti lọ lẹ́ni. Alájọ tèmi ṣàwùrà. Alájà mi fẹ́ ìṣàrà ńkọ́, ọlámìjú mi ńkọ́lé. Alájà mi ṣẹ̀rífà, Fọláyẹmí, ẹ bá mi pé ìdẹ̀ra, ìdẹ̀ra ní mọ́tàlá yìí mi. Ìyá mi ti dé o, ìyá mi ti dé o, ìyá mi ti dé o. Alájí Lẹ́tífù. Amúdálílá ìṣukura, Ayọ̀lá for second time. Ṣukura líláì àmúdá. Bàbá tó ṣọjọ́ ẹni láyọ̀ fà o, àmúdálíláì ṣukura, ṣukura, ṣukura. Ìyá tó bí mi lọ́mọ mi ló ń sanwó lọ́wọ́. Ìyá ni wúrà yé mi yé, Alájí Lẹ́tífù Sọ́díkì. Orí ẹjẹ́ ń lọ Kòròdú, oríwù ẹ̀lúkúmẹ́dá nítorí bàbá mi. Ẹ oya ọmọ ẹ̀lúkúmẹ́dá, ẹ̀lúkúmẹ́dẹ́, ọmọ akẹ́nigbó, ẹrù ó bára oko, ọmọ aṣálẹ̀ jẹjẹ, ẹni tí òróbìnrin rí. Ọkọ̀ wọn ní pọ́lì kì í ẹsẹ̀, kò ṣàkójú òpè méjì, àyàfẹ́ ẹ̀lúkúmẹ́dẹ́. Ó yẹ sọ bẹ́ẹ̀, gbogbo ayé tó ní sọ̀pọ̀ ọmọ Ìkòdú ọ̀dà.
Aráyé, aráyé, ta ló sọ pé ọmọ Ìkòdú ọ̀dà?
Ó wà. Expression makeover, ṣáwúrà mò ń bọ̀ wá, mo fẹ́ mọ iye tó kó débi ni. Aráyé, ta ló sọ pé Ìkòdú òsì o?
Aráyé, aráyé, ta ló sọ pé ọmọ Ìkòdú ọ̀dà?
Ayọ̀lá o, Ayọ̀lá sanwó màmá mi. Ayọ̀lá lẹ́lẹ́kejì. Ayọ̀lá lẹ́lẹ́kejì. Ayọ̀lá. Olúmọ sanwó màmá mi. Ẹ̀gbọ́n ni Tólúmọ ní kí n máa kọ fún ìyá mi ni. Ó ní kí n máa sọ pé ó kéré kò kéré ìyá mi ni.
Ìyá mi ni, ìyá mi ni, ìyá mi ni,
Ó kúrú kò kúrú, ó ga kò ga, ó dàbí ó dà.
Ìyá mi ni,
Ìyá chọ́ọ̀chì, ìyá CAC,
ìyá mi ni, ìyá mi ni.
Queen Saida, Alimubaraku, Queen Saida, Rashida tún wò máa kí ẹ o. Àdùnní o, Àdùnní o, Àdùnní o, Àdùnní Adéyí máa wọlé, mo kí Àdùnní o. Ó yá Àdùnní, ó yá sọ wípé ìpàkọ́ ò gbọ́ ṣòsì, orí ẹlẹ́gàn ló bàjẹ́ o. Nítorí tí Queen Ayọ̀ọ́lá ń sanwó lọ́wọ́, nítorí Queen Saida ò jàre, ẹ jẹ́ àṣẹ síkìrì fún ò jàre. Ó yá mọ̀ pé mọ̀mídùnà móríṣì dùnà lílàyé.
Murshiduna lillahi ya Shehu Ibrahim Abidallah alawala.
Mùmídùnà mùrísì dùnà lílàyé.
Ee o.
Aṣẹ́wó Ibrahim Abidalayi.
Adunio, Adunio, kafani abu, isi abu barkamu kawa. Ẹ bá ń fún bàbá mi láyè, Fàtáì méjì níwájú èmi nìkan. Ẹ sọ bẹ́ẹ̀, ẹni méjì méjì ní Fàtáì níwájú mi o. Méjì méjì ní Fàtáì níwájú mi. Ìṣọ̀lá Fàtáì o, Ayọ̀ọ́lá Fàtáì o, kíkú má pa Fàtáì méjèèjì o, kíkú má pa Fàtáì méjèèjì o. Fàtáì di méjì nínú wa, ó wá rí Ajẹ́rọ̀mí fẹ́ lòdùn, Fàtáì méjì ní. Ẹbí ẹ̀ for second time. Ó yẹ ṣe báyìí, ẹ̀yin tá Ajẹ́rọ̀mí ìfẹ́ lòdùn, ẹ jẹ́ ṣe báyìí. Ẹ sọ pé etí inú, ẹ pé ẹbí ẹ o, ẹ lẹ́lẹ́kejì o, Fàtáì ní ó yá Ayọ̀ọ́lá, mo ní Ayọ̀ọ́lá o. Honorable Fàtáì Olúmọ ló ní kí n máa wí gbogbo nǹkan tí mò ń wí. Ẹni tó lùmọ̀ ń bá ti tẹ̀lé o, wọ́n sọ bí wọ́n, ẹni tí Fàtáì bá ti tẹ̀lé o, ẹ tí a kò bá ti tẹ̀lé o, òun làwa náà máa tẹ̀lé o. Ó ní kí n máa pẹ́ Ayọ̀lá kì í ṣe ẹni àárín. Ayọ̀ ẹ̀ṣ ẹ̀ṣ ẹ jẹ́ Ayọ̀lá o, mo fẹ́ jẹ́ bọ́ọ̀lẹ̀ àmọ́ kẹ́ tó bọ́ọ̀lẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣèṣe mi nìyẹn. Ó yẹ bá ń sọ fáyọ̀ọ́lá, ó máa jójú ọpẹ́ lẹ̀, toró máa wọlé ó dájú, ó máa jójú ọpẹ́ lẹ̀, toró ń gbó. Ayọ̀ọ́lá a máa wá síbẹ̀ wá kàmpé pani. Ó yẹ Ayọ̀ọ́lá o, ṣe báyìí yẹpẹrẹ kéku wá sí. Ṣáúrà ò gbọ́dọ̀ lọ. Yẹpẹrẹ kéku wá sí. Ẹ má yẹpẹrẹ Ayọ̀ ọlá pẹ̀lú Olúmọ o.
Yẹpẹrẹ kéku wá sí o.
Honorable Lukman Olúmọ, ọkọ tìdẹ̀ra Olúwa ní mọ́ta mi, ọkọ ìdẹ̀ra Olúwa ní mọ́ta mi, ó ń sanwó mi alábẹ̀kẹ́ Ajídàgbà ẹ̀ṣ Olúmọ o, Ajídàgbò tí ì sanwó mi o, kò sì gbọ́dọ̀ kó owó mi lọ, ẹ gbọ́dọ̀ kó owó mi lọ. Honorable Lukman Olúmọ ó ní kí n máa bóun kájí ìdàgbà pé ó kú wà. Wọ́n má dẹ̀ ń sanwó mi àmì náà, èmi máa mọ́ rẹ̀ o. Tóbi dórí ajá táwa kọ́lítù, tóbi dórí alájà táwa, ọ̀rẹ́ ti ṣàwúrà alájà, tóbi dórí Ahmed property, àmẹ́yìí tó dín méjì wájú mi o, ìkan aláwùyé ìkànnì property. Oya Seriki, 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 Rashidatu Seriki. Aláwùyé aláṣẹ tẹ̀lé Àtíkù Travel and Tours. Epsilon ṣètìrì kó dàrú dàpọ̀ gidi gan ni. Àìsáyè ní ilẹ̀ ní ibà. Oya Seriki, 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 Seriki. Ah, Rashidatu Seriki. Rashidatu mi Seriki. Aya ọlá mà ní Seriki. Ahmed properties mi o. Ó ń sanwó Aminatu. Ó máa ń sanwó ìyá kékeré kó. Ó ń sanwó ìyá kékeré kó. Àní mo mọ̀ọ́rẹ́ o, mo mọ̀ọ́rẹ́.
Fẹ́ jẹ́ kí n hùwà mi, ṣùgbọ́n màá hùwà mi. Ajílẹ̀ tí sọríìgì wo bí wò ẹ́, ta ló sọ pé kò pọ̀ kẹ́ o?
Orí Ọlọ́run ó pọ̀ jù gan. OPP ó pọ̀ pa. Ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Orí Ọlọ́run ó pọ̀ jù gan.
Ẹ̀dá ò láròpin. Alájà Sẹ́ríkì náwó. Ẹ̀dá ò láròpin o. Ẹ bá ń gbé sókè torí Ọlọ́run ọba. Ẹ̀rí mi pé mo kéré, ẹjọ́ rìnà rórí mi. Alájà tèmi Rashidatu àtẹ̀dá ò láròpin. Fàtí o, fàtí owó, fàtí o, fàtí ọlá. Fàtí, fàtí owó, fàtí o, fàtí ọlá. Fàtí mọ̀ dára púpọ̀ jù, ọlẹ́wà púpọ̀ jù, òwúlò púpọ̀ jù, ẹ̀jẹ̀ ń kájà fàtí o. Aláṣẹ ẹ̀dá ọlọ́rọ̀ pistol lọ́jọ́ ìyàsọ́jọ́ tì mí Sẹ́ríkì. Ẹ̀yin méjèèjì, ẹ̀yin ṣojú mi iṣẹ́ yìí mi. Ẹ wo ẹ̀ṣ, ẹ̀yin tèmi, Jíbọ́lá ti dé o, bàbá ti dé o, Pàṣọ ti dé o, Pàṣọ ti wọlé o. Bí Pàṣọ dẹ̀ ṣe wọlé yìí, Alhaji Wasiu Sodiq dà, ṣé bàbá mi ò tí ì lọ? On the 28 máa lẹ̀lẹ̀ o.
Àmọ́ tó fi ń pọn mi lọ́díjọba fọ́ kó mọ́. Àìbámọ̀ níjọ́ kan ó lè fẹ́ ká ẹ lójú. Bí ojú gbólóhùn kan kí wọ́n náà lè rí wí. Ẹni tó ní kò sírè gún mi lẹ́nu ẹ̀ toróhùn náà ti ṣe ni. Bí bẹ́ẹ̀ kọ́ aráyé wọ́n jèrè ọ̀rọ̀ lára rẹ̀. Ẹ̀rọ nílà tó lóhùn mọ́ olóòlà mọ́ rárá. Ó ní tó bá lè rábẹ́ tó fi kọlà òun mú wa o. Ló máa dúpẹ́ oge fún olóòlà bó ṣeun. Ẹni kó lóòlà má sọ̀rọ̀ kọ́márì tiẹ̀ mú dání. Alábí lópin ìgbà tí lábà ìwà lẹ́ẹ̀kẹ́ tó ń gbé ká. Lẹ́tà olóòlà nìyẹn ò torí wọ́n ìkọlà níran wọn. Ṣe ìkànnì Ọlọ́run Jamiu a ò lásìkò ẹ̀ ṣe ẹkún àpọ̀n lèmi sàlámì ọmọ àrílédè sí Alábí Pasuma la máa túkí. Ẹkú ìfaradà wa àfa kìlọ̀mọdé mọ̀ àfa ní mi sàlámì ọmọ àrílédè sí. Mi kì í kóyún àfa kéré mufalaji mumini ìdámilọ́lá kí gbogbo lórin Islam pátápátá. Epsilon Production bẹ ní iwájú mi ó nítumọ̀. Epsilon Production oore ni, oore ni, oore ni, oore ni, ìbẹ́lẹ̀ wa dé náà oore ni, àmọ́ pé bẹ́ẹ̀ ni pàtó sáré bẹ́ẹ̀ wọ́n gan mọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n nílé wa. Alájí Arẹwà oore ni. Ìdáyà wọ́n fẹ́ pàlà gbogbo mi ẹ̀jẹ̀ ń dún fáyé. Ẹ̀jẹ̀ ń fọ̀hún òkè ilé ẹ̀kọ́ gógógógó. Ọ̀gẹ̀gẹ̀ igi àgúnlá ẹni dá àgúnlá ó ní onírígun bójú bá ń pani. Ṣe la máa ń tọrin Saoty ojú rí tó. Alábí ohun tí ó bá bàjẹ́ wọn ò ní túnṣe. Ṣùgbọ́n dákó tó bàjẹ́ tabari bójú tó. Saoty àwa náà kọ́lẹ̀ látilẹ̀ ó kàn jẹ́ wípé tá ò bá ìdèbí tá a lọ a ò ní dúró. Alábí Pasuma báwa sílá. Ìdáyà mo tún wá jáde nígbà kan ní gbèrè sísá. Alábí Pasuma Saoty o.
Jáde nígbà kan níbẹ̀rẹ̀ sísá ṣe ládàá ṣe sọ pé orí ìmọ́lẹ̀ lára mi. Wọ́n ní bóyá la ó ṣe orí ìrẹ̀wẹ̀sì ìpàdé. Mo tún róbìnrin tó wù mí, ó sọ pé rárá. Ọ̀dẹ̀ yẹn ní màmá òun jáde sí. Àyẹ̀wò sọ pé bọ́dí tí ó ní ẹ́ńjìnì ẹ̀wà lásán lónìí. Ó kúkú jọ bẹ́ẹ̀ ń gbà yẹn tó rà ó lè dẹnu bọ́. Saoty ibi tí mo jáde lọ ohun tí wọ́n rí mọ́ mi. Bóyá tán bá sọ bẹ́ẹ̀ fún mi, bóyá ò ní sáré rárá. Èmi ìmọ̀lẹ̀ títọ́ ń orí òun òun ni mo rí wá rí. Tó ní pẹ́ láṣà lọ́ra, òmò Àlàbí Pasuma oore ni oore ni oore ni. Ìyá kékeré kò tó ṣe jígbé ṣùgbọ́n tán ní jígbé. Mélòó ní gbogbo ara ẹ̀ tó lóun ò ṣe jígbé. Ṣókún pólí báàgì kan ni ọwọ́ kan náà máa fi gbé, ṣùgbọ́n wọn ò ní jẹ́ gbé. Táyé bí wọn ò ní jẹ́ gbé. Alákẹ́ wọn ò ní jẹ́ gbé. Mújíkì ló dé, oore ni oore ni oore ni oore ni. Táyé bí o ìgbẹ́lé wa ní ìnáwó oore ni àmọ́ pé bẹ́ẹ̀ ni ká tó sáré bá wọn gbọ́mọ pé bẹ́ẹ̀ ni wọ́n ní wa. Ọmọ dùnú ìsáré wa. Ọ̀la ó ṣe wọn. Ọmọ dùnú ó sọ wájú láti fún mi ẹ máa ṣe wọn àwọn olólùfẹ́ arẹwà ní alájà bí ọdún. Ọlọ́run má kọjú pa mí o. Ọlọ́run má kọjú pa mí o. Alájà arẹwà mi ò wúlò fara ọ̀run o. Iṣẹ́ tọ́lọ́ ń dá mi fún o. Saoty ilé ayé mi iṣẹ́ òun wa o. Kórí jẹ́ǹjẹ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Kò bá kọjá mi ìdáná dà lẹ́nu. Kórí jẹ́ǹjẹ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Kò bá kọjá mi ìdáná dà lẹ́nu. Ohùn mi kí n dógó máa ní o. Ohùn mi kí n dógó máa ní o. Kí n má lè dáwọ̀ ẹ̀kọ́ mọ́wọ́ ẹ̀ fún mi. Kí n darúgbó kùjẹ́kùjẹ́ o. Ébà Saoty kí n darúgbó kùjẹ́kùjẹ́ o. Kí n má lè dájọ́ kọ́ mọ́nù mi o. Bàrímàdé ń sanwó ààrẹ àwọn àbínú alága olólùfẹ́ mi. Màmá mi láti Kìṣí, okùnàwó ọjọ́ mi láti bẹ̀rẹ̀ sí ni. Mo dé Kìṣí mo ṣeré, mo kà mí ọlọ́run, mo ní kọ́lọ́hún wọlá ògo Kìṣí, ṣé ó jáwọ́ àmì ọlọ́run wọ́n ti jíṣẹ́. Àmì ọlọ́run ògo ni yín kẹ́ má ṣe wọ̀kun o. Àmì à ń bẹ lọ́run dákun má má jẹ́ kó parẹ́ máa yẹ. Àlàbí Pasuma ògo ni yẹn kó má ṣe òkun bá wá sílá. Àmì à ń bẹ lọ́run dákun má má jẹ́. Abdul-Latif káwa ìwọ náà ògo ni yẹn kó má ṣe òkun má yọ mí lẹ́nu. Àlàbí Pasuma ó ti ní bá ṣe ń ṣe. Ó ti ní bá ṣe ń ṣe. Ẹ̀yin aláàánú mi má jẹ́ kẹ́ra òun owó. Ahmed property. Eba o. Ahmed property ń sanwó Saoty o. Ahmed irunmú lówó ọmọ ti pẹ́. Ahmed irunmú lówó ọmọ ti pẹ́. Ẹni tó bá rí sí ẹ̀ bá tú. Èèyàn léèyàn nínú ènìyàn máa ní. Àfikà bẹ̀rẹ̀ lóhùn àánú.
Ahmed kábẹ́ lọ́hùn àánú nítorí kò yí sí kó ṣiṣẹ́ fòrùn ṣe o. Kẹ́ni máa jẹ́ jókòó sínú ìbòjì. Gbogbo ẹ̀yà aláàánú mi Saoty. Ahmed tá òjò ṣiṣẹ́ tájọ́ náwó ẹ̀gbọ́dé. Mo ṣe ní sàmì kọ́lọ́ má jẹ́ òtètè kú. Ahmed property kọ́lọ́ má jẹ́ òtètè kú. Ahmed property kọ́lọ́ má jẹ́ òtètè kú. Ó yá sọ wípé kémi náà mọ tètè lọ káwájọ bára lò dálẹ́. Gbogbo wa gbà wá gbà wá fún ní òkè ní. Ahmed property gbogbo wa bá wa gbà wá fún ní òkè ní. Ahmed náwó náwó kọ́lọ́ kó máa kó fún yín. Àbùyé ìtomi òkun pẹ̀lú ṣàlàyé. Bẹ́ẹ̀ tí ẹ ṣe mú ló ń ṣẹ́gun tó rẹ̀ ṣe ti Saoty kù. Mo ní bẹ́ẹ̀ ṣe mú ló ń ṣẹ́gun tó rẹ̀ ṣe ti Saoty kù. Ahmed property kọ́lọ́ wájú tètè kú. Olólùfẹ́ mi kọ́lọ́ wájú tètè kú. Ahmed property kọ́lọ́ wájú tètè kú. Ó yá sọ wípé kémi náà mọ́ tètè lọ kájọba ló dalẹ̀. Torí Àlàbí Pasuma ní alówólé tí wọ́n bá ní ká jẹ tán ẹ jẹ́ ká jẹ kù. Ọ̀gá ńlá lẹ̀ bíi títí wá. Ọ̀gá ńlá lẹ̀ bíi títí wá. Ẹbí alálùbárí nìkan ni ọ̀gá ńlá lẹ̀ bíi títí wá. Ó ṣe àsùnmọ́ o.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من شر ما خلق. أعوذ بالله من شياطين. Ṣáńkó ọmọ Táyébí, ọmọ òkú oríire tèmi o, oríire náà kò ní di ìbànújẹ́. Àmì bó bá wọlá Muhammadu o. Ọ̀yá bàbá wa kà tẹ́ ń béèrè kẹ̀kẹ́ àlékún àlùbáríkà látọrọ. Bàbá wa kà tẹ́ ń béèrè kẹ̀kẹ́ àlékún àlùbáríkà látọrọ fún. Bàbá wa kà tẹ́ ń béèrè kẹ̀kẹ́ kẹ̀kẹ́ àlékún àlùbáríkà látọrọ fún. Bàbá wa kà tẹ́ ń béèrè kẹ̀kẹ́ àlékún àlùbáríkà látọrọ fún. Ẹnìkan láyé mo fẹ́ kẹ́ ẹ mọ̀jọ́mọ́ mi, gbogbo wa pátá lọ́lọ́run dáyé fún. Bàbá wa kà tẹ́ ń béèrè kẹ̀kẹ́ àlékún àlùbáríkà látọrọ fún. Ọmọ táyé bí lónìí kí gbogbo yín o, mo sì kí gbogbo yín lọ lọ́kọ̀ọ̀kan. Ṣàǹkó lónìí kí gbogbo yín pátá, n ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ìlàyé antalili ìsàníyàlú wàmí kàlíjúde wàlfọ̀dìlú lè jẹ́sílú. Anilna sulana yamma yujibu dua azailina ayashalilu Sulaimana. Iye ńkọ́ Alábí Pasuma kú kalẹ̀ o. Alájí Latif Sidik bàbá mi ẹ kú ìkalẹ̀ níbẹ̀ yẹn, ìkẹ́ lọ́wọ́n ọba kó mọ bọ́ gbé láyé àmì. Bó bá wọlá mọ́ àwọn ọmọ ju bàbá tí mọ̀. Àwòkó gbogbo ìmọ̀gí àánú ọlọ́wọ́n ọba tèmi kó máa bá yín gbé. Mo ní yálà nílé, mo ní yálà lóko, mo ní yálà lọ́dẹ̀ẹ̀dẹ̀ ń ṣèlú, mo ní yálà níbi gbogbo, mo ní yálà nílé, mo ní yálà lóko.
Lọ́dẹ̀ẹ̀dẹ̀ mo ní àlà ní ibi gbogbo. Alájà Rashidatu ló náwó. Sẹ́ríkì Rashidatu rẹ̀ o. Ìkẹ́ lọ́run kó mọ bóde láyé. Ìmùlẹ̀ alájà Ṣadé Ṣadé tí ń jẹ́ Sàlámì. Ìkẹ́ lọ́run kó mọ bóde láyé. Kọ̀ǹsídà mi ọlọ́run gan. Allah Aláùsá ti kọ̀ǹsídà mi. Ajísírí ọjọ́ tí mo dénú ìyá mi Ṣadé ọlọ́run nìkan ṣàlómọ Aláùsá ti kọ̀ǹsídà mi. Ajára ṣídá ọjọ́ tó dénú ìyá ẹ̀ ọlọ́run nìkan ṣàlómọ Aláùsá ti kọ̀ǹsídà mi. Ọlọ́run nìkan tó mọ̀ ló lè sọ̀rọ̀ rẹ̀ dayọ̀ Aláùsá ti kọ̀ǹsídà mi. Ṣadé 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 ìmúlẹ̀ alájà Sẹ́ríkì Rashidatu Sẹ́ríkì ẹ̀kú ìjọ ẹ̀kú náwó Sídìkì bàbá wágà máníjà mọ́ awolẹ́kọ̀ọ́ mọ̀rọ̀ra àánú ọlọ́wọ́n ọba tèmi kó mọ bó gbé láéláéláéláé àánú ọlọ́wọ́n ọba tèmi ojú tọmọ èèyàn lọ́tọ́lọ́ bàbá ìṣirí ẹ̀dá wọn dẹ̀ lórin ìdálọ́ ajá sálámì ikú náwó Sídìkì bàbá wágà máníjà alájí sí ajá Sídìkì rèé bàbá gbogbo lórin ìsìlámù ni o ẹ ṣe mo dúpẹ́ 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 ìkẹ́ ọlọ́run ọba tèmi kójú tọmọ èèyàn lọ́wọ́ tọ́lọ́run bàbá ṣírí ẹ̀dá wọn dẹ̀ lórin ẹ̀dá lọ́wọ́ kì í lẹ̀ sọ fún ènìyàn gangan. Ẹ kò tún padà mọ́, kó tún padà mọ́, kó padà mọ́, kó tún padà mọ́, ìbànújẹ́ mi tó ràjò kó tún padà mọ́ o, ìbànújẹ́ mi tó ràjò
kó tún padà mọ́.
Aya ẹ̀gbọ́n mi, aya ṣọgbẹ̀sán, àfúzàtù ṣọgbẹ̀sán. Mi ò mọ̀ pàmìlẹ̀ níbí, àánú ọlọ́run ọba tèmi kó mọ bó gbé láéláéláéláé. Lọ́lá mú wọn mọ̀, bàbá bá ti mọ̀ Adéwálé. Lọ́lá mú wọn mọ̀, ọmọ Amina tó Adékúnlé. Ṣàǹkó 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 lónìí kí gbogbo yín o, wọ́n sì kí gbogbo yín. Ó yá torí Ṣàǹkó, ẹ má gbàgbé ẹ má mi kan.
Ẹ̀san bẹ́ẹ̀.
Mama kama lili Ṣàǹkó ló ń jíjó Sídìkì. Ìyá Èkó ó dẹ̀ ná àìdí ni o. Àánú ọlọ́run kó mọ bọ́ọ̀gbé láyé. Ìkẹ́ ọlọ́run kó mọ bọ́ọ̀gbé tó bá wọ̀ lámọ̀ wọ́n mọ̀ o.
Ọmọ ìyàwó ànábẹ̀ ìkúnlẹ̀ àmàmà mi lọ. Làbáńkà àjíbá dáadé ọ̀kì bá tó sí òkúnlẹ̀. Bàbá Navy ní Yankee jíbọ́. Dádì wá síláàtò nílùú Canada o, alábẹ́sẹ̀ o. Ńlẹ́ o, a máa ma o, panura o. Àjíbọ́lá bàbá ṣìlá, àwọn làwọn ní Pasuma, gbòòrò ṣe gangan lálàáfíà. Bárọ́kà bàbá ṣìlá, àwọn làwọn ní Pasuma, gbòòrò ṣe gangan lálàáfíà. Èsì slogan méjì ní gbòòrò. Ẹ̀rọ gbọ́ sẹ́fà sí wọ́n ti bẹ́ẹ̀ sẹ́fọ́ jẹ̀nà. Wọ́n bẹ̀ pété àwọn tí wọ́n fowó jẹ̀nà sọ pé èdèdè rí dájì yá. Ojúlówó tó nù àmọ́ ẹ̀. Ẹ ò bí bá a sì bá wọn ní kàbà sí wa.
Ó mẹ̀kẹ́ bàbá ẹni tó ń ṣe ibi tí mo bá ṣe dé. Àtọ̀jọ́ orí mi wọ́n tún gbọ́dọ̀ máa bá mi níbi eré ọmọdé eré yẹpẹ àṣedànù lásán.
Mi ò kì í ṣọmọdé mọ́, kì í ṣọmọdé mọ́ o, kì í ṣọmọdé mọ́ bẹ́ẹ̀ bá a sí. Mo mọ ohun tó kàn ní inú ọ̀rọ̀ mi.
Gbogbo ẹ̀yin agbani nímọ̀ràn.
Ẹ mọ̀ ṣe o.
Wọ́n kì í gbà yín níbi nǹkan tó dáa.
Ẹ̀yin nìyẹn o.
Àbí kó bá jẹ̀kẹ́ lè rí jẹ níbẹ̀ ni. Mo mọ̀ pé ò lè bá mi sọ̀rọ̀ tí. Èmi ni mi ò ní gbà pé kẹ́ ṣì mí ṣubú.
Ọmọ kìnìún tí mo máa ga, kìnìún tí mo máa ga o. Ẹgbọ́n náà kìnìún tí mo máa ga, kìnìún tí mo máa ga. Newspaper náà pé fẹ́ máa ga. Ẹ̀kọ́ mi àmì jẹ́ fẹ́ máa ga. Fame magazine jẹ́ fẹ́ wíwá. Art magazine náà pé fẹ́ yíyí bá. Metro News náà pé fẹ́ wíwá. City People ló ń jẹ́ fẹ́ ògúnlógún. Ọmọ kìnìún tí mo máa ga, kìnìún tí mo máa ga. Alábí òwe àgàtà kúnlẹ́kún. Ẹ jẹ́ ká pé o, ká jẹ́ o, ká tó o. Ó jẹ́ àlọ́ fi kò jẹ́ àlọ́. Ẹ jẹ́ ká pé o, ká jẹ́ o, ká tó o. Ó jẹ́ àlọ́ fi kò jẹ́ àlọ́. Kò tí ẹ ní àwòsàn nínú ojú àlọ́. Báṣe kò ní ká máa kí wá ojú àlọ́. Ọlọ́pàá akẹ́wà yóò.
Ó jura wọn lọ.
Gáúsà mọ́ ẹ̀ bàbá wọn.
Ó jura wọn lọ.
Alábí òwe
Ó jura wọn lọ.
ìmọ̀lẹ́ bòjì
Ó jura wọn lọ.
gáúsù náà ló ń pàṣẹ.
Ó jura wọn lọ.
Alábí òwe bẹ̀rẹ̀ àgàtàkùn.
Ó jura wọn lọ.
Ẹ mọ̀ òpè tó gbé sọ́mọ̀ dúró báwọn lọ̀tẹ̀ báwọn tọ́ba mọ̀ bí tó wà wọ́n ti pe Julius Berger, wọ́n ti ní kó ń kúrò tó bá ṣe pọ́n ní power lórí panorama, wọ́n ti ní kó jojú mi ṣùgbọ́n lọ́run lójú wọn.
Òun ló gbé mi borí
Àwọn kan ní màmá ni ó mọ ogun.
Èèyàn.
Alukurani ni ò gbà, Kábà ni ò jẹ, Kádíjátù ni ò sùn o.
Òun ló gbé mi borí
Àwọn kan ní màmá ni ó mọ ogun.
Èèyàn mo dábọ̀ èèyàn.
Alukurani ni ò gbà, Kábà ni ò jẹ, Kádíjátù ni ò sùn o.
Òun ló
Ló gbé mi borí àwọn kẹrin màmá ni ó mọ ogun. Àlàbí ọjọ́ yẹn máa rí ó bá a sọ̀rọ̀. Jíbọ́lá tí wọ́n ti rò pé òkè kínní. Àlàbí ọjọ́ yẹn máa rí Pasuma. Jíbọ́lá tí wọ́n ti rò pé kínní kò lè bá wọn jẹ́ ní ọ̀wọ́n ó padà. Tọmọ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ àpé ọmọ wa ni.
Àlàbí ọjọ́ yẹn máa rè o.
Àlàbí ọjọ́ máa rí bàbá sí bàbá baraka.
Kò lè bá wọn jẹ́ ní ọmọ o padà.
Tọmọ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ àpé ọmọ wa ni. Gbogbo ìgbà ọpẹ́ ní tèmi Pasuma, gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi ìfẹ́ Kẹ́mi. Ètò ayé mi níbẹ̀rẹ̀ o kọ́kọ́ kòrò àti lè dìde wádìí ìṣòro olùjù. Èmi gan ò mọ̀ pé wọ́n padà di ọmọ tó ń sọ. Mo tiẹ̀ ti kọ́kọ́ ra òpin bó ti bọ́ o. Mo tiẹ̀ ti kọ́kọ́ ra òpin bó ti jù. Mo ti rò pé wọ́n jẹ́ àkúni kó tó di kọ́ba mi tó forúkọ rò mí ó wá sí o. Lọ́lábàdé lórúkọ mi ìbá fọ́nká o.
Àlàbí ọjọ́ yẹn máa rè o.
Àlàbí ọjọ́ máa rè bàbá sí bàbá baraka.
Kò lè bá wọn jẹ́ ní ọmọ o padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ́yà pé ọmọ.
Má dúró má jà kan, má sáré aṣáájú òṣogbo.
Má dúró má jà kan, má sáré aṣáájú láyé.
Má dúró má jà kan, má sáré àṣàjò ṣùgbọ́n.
Má dúró má jọkùn, má sáré aṣáájú láyé.
Báyìí ó ní kòrò, ẹ̀dá lè jáde wọn lá. Bórí ẹ bá sùn, má gbórí náà pamọ́. Káwọn ẹ̀ tó jádùn, akọ́jẹ́ kòrò kan náà. Dẹ̀ máa ṣe bí èṣe òmùgọ̀ tó kú sínú ègún ọtí. Èèyàn mi má ṣe bí èṣe òmùgọ̀ tó kú sínú ègún ọtí, kàkà kó tọ́ ní ẹ̀ o. Kó wá fọlọ kò fọlọ, ó dùn ó dùn ó dùn mí. Ó kú sínú ègún ọtí, ṣé bí tẹ́ mi bá wa.
Má sáré aṣáájú láyé.
Ó yá gbọ́ná báwo ló ṣe ṣe yẹmi ẹ́ sí? Wọ́n á bí ẹ́ sórí lò àbòyí ẹ lọ́wọ́. Ó máa wí opportunity ní iṣẹ́ mi ẹ̀dá o lóore má fi ra rè ọ̀rẹ́ ṣògbọ́n o kó má lọ bọ́.
Báwo ló ṣe lè ṣẹ̀mí ẹ sí? Wá bí ẹ ṣó.
Sórí lò àbòyí ẹ lọ́wọ́.
Ó máa wí opportunity níṣẹ́ mi ẹ̀dá o.
Mi ẹ̀dá o lóore má fi ra rè ọ̀rẹ́.
Kó má lọ bọ́.
Ṣọ́gbà tí ó ra èlò dáadáa kó tó di. Mo ti lóyún ẹ̀ ọkùnrin ìgbà èmi lóyún ẹ̀ ọkùnrin ìgbà. Mo ti lóyún ẹ̀ ọkùnrin ìgbà èmi lóyún ẹ̀ ọkùnrin ìbalẹ̀ báwọn kan bá ṣe kan mọ̀ wọ́n báwọn kan bá ṣe kan wọ́n tẹ̀sí. Ẹgbẹ́ tàbí lọ́sàn pé ẹ̀rọ bá ti mi o. Ẹjọ́ ẹ̀rọ bá ti mi o. Tàbí lọ́sàn bẹ́ẹ̀ ó ní ẹ̀rọ bá ti mi o. Ẹ̀yin tẹ̀ mí ẹ̀rọ bá ti mi o. Gbogbo ìgbà tí mo bá ń ṣe náà ẹ̀rọ bá ti mi. Ẹ̀rọ bá ti mi ẹjọ́ ẹ máa sọ pé wà. Bẹ́ẹ̀ bá pẹ́ máa sọ pé wà o. Táyé bí ló ṣe náà o. Ló bá pe Pasuma kó wá. Táyé bí ló ṣe náà o. Ló bá pe Pasuma kó wá. Táyé bí ló ṣe náà o. Ló bá pe Pasuma kó wá. Ìgbìyànjú tẹ́rì ìyẹn bá so bọ́gá. Òun ní kọ́kọ́rọ́ àlùbáríkà pẹ̀lú àṣeyọrí làbàgàbà sí òkúnlẹ́kúnlẹ́. Ẹ̀yin ẹ̀ bá àwọn àfa òkúnlẹ̀ bá so. Ẹ bá àwọn wòlíì òkúnlẹ̀ alábí. Ẹ bá àwọn tọ́ni mọ̀ jẹ́ ló ti tọ́ lódodo. Ṣé gbìyànjú ní kọ́kọ́rọ́ àṣeyọrí ìbára sí. Ẹ bá àwọn tó ní mọ̀ wọn ajá ń ṣe òlábàgàbà sí òkúnlẹ́kúnlẹ́. Mo ti pè yànjú títí. Mo wá débi kan ó sẹ́fọ̀ ẹ̀ wọ́n sọ pé wọn ò lọ mọ́ Pasuma Àjíbọ́lá, mo bá padà sẹ́yìn yẹn bí. Ìwọ ló ṣe mistake rárá. Mo ti lè kankan, mo ti ń ṣiṣẹ́ kan Paso tipẹ́tipẹ́. Ó dẹ̀ wá legit, ìjẹ́ tó wà legitimate. Mo ti wá ń ṣiṣẹ́ tipẹ́tipẹ́, kò dẹ̀ bọ́ sí. Ajíbọ́lá ọ̀sẹ̀ mo bá jáwọ́. Ìwọ ló múra ní nǹkan rẹ. Ìwọ ló ń dín sí ìgbára ẹ. Ìwọ máa gbìyànjú lọ. Ìgbìyànjú tẹ̀rí ìyẹn ní kọ́kọ́rọ́. Àlùbáríkà pẹ̀lú àṣeyọrí òlábàgàbà sí ògùn lẹ́pọ̀ dára. Èmi ò réyàn tó máa di nǹkan kan Paso tí ó ní lọ́wọ́ lọ́wọ́ bá nú. Èmi ò réyàn tó wà di mílíọ̀nù àbòdọ̀là tí ó ní lọ́wọ́ lọ́wọ́ bá nú. Èmi ò réyàn tó máa di star àbòdọ̀là Jíbọ́lá tí ó ní lọ́wọ́ lọ́wọ́ bá nú. Wo ó bá jẹ́ lẹ́sẹ̀ àbáláyé, bó o bá ti kárì Tọ́wọ́ ẹ̀ bá ti jí, ìwọ gbà pé ó lọ́wọ́ sáàtì nínú ní jíbọ́. Bí ó sáwọ́ lọ́wọ́ bá màṣọ jíbọ́lá nínú ẹ̀, ó lè dín mí lẹ́nu ìhà ògùn lè làbàkà ò láíláí. Bó bá tiẹ̀ já wọn gan náà ẹ lọ́wọ́ tó fi débẹ̀, Ọlọ́run ló rán wọn sí ẹ bá sọ. Wo ìgbìyànjú òun lọ̀gá àṣeyọrí, ìgbìyànjú ní kọ́kọ́rọ́ àṣeyọrí pẹ̀lú àlùbáríkà òkúnlẹ̀ àwọn máa ń dájú. Mo ti ń ṣiṣẹ́ ẹ̀kan bá so. Mo ti ń kọrin fújì tipẹ́tipẹ́, bóyá bíi 10, 15 years, wọ́n ò dẹ́ mọ́ mi ládùúgbò wa débi pé wọ́n á mọ̀ mí gbogbo Èkó dé gbogbo Nàìjíríà tó máa fi dé worldwide. Wọn ò kọrin mọ́, mo fẹ́ lọ sí iṣẹ́ mi o lábàá ẹ̀ka Musa. Mo ti ń kọrin bíi 15 years, wọ́n mọ̀ mí lágbègbè wa, ibà sí ẹsẹ̀ débi Èkó. Mo fẹ́ lọ wá ṣẹ́ mi ṣe lábàgàbà sílá. Ó mọ̀ bóṣù kan sígbà tó dáwọ́ dúró yẹn ò lábàákà o lákàsíkò ẹ̀sìn. Bóṣù kan sásìkò tó fẹ́ dúró yẹn jí bọ́lá láfòkù ẹ̀sìn ìbá sí ẹsẹ̀ má ṣe jáwọ́ ìgbìyànjú ní kọ́kọ́ àṣeyọrí àlàfo ẹsẹ̀ o lábàá ẹ̀ka ó tẹ́ra mọ́. Òfin máa sọ pé ibi mo bá ṣe délé òní o, sùúrù ló dẹ̀kun àlàbí ó bá ká. Òun ti ń fi bíi 36 years bíúdì máa jẹ́gẹ́ nìkan ó pé déédéé jí lówùúrọ̀ ọjọ́ kan pàṣẹ kó wá dà mí lápò nù yìí bá lábàgàbà sí lákúnlé. Sùúrù ló bá ogun yàrá. Ìlàfíà bẹ̀. Yorùbá tún sọ pé odò tó tójú ẹni kún jíbọ́ làbára kò lè gbé ní lọ láéláé o. Odò tó bá tójú ẹni kún láéláé, ọmọ yàrá náà mi kò lè gbé ní lọ láéláé. Ọlọ́pàá akẹ́bàjẹ́ pàṣẹ, mo jáde lọ lálẹ́ ọjọ́ kan. Mo jáde lọ lálẹ́ ọjọ́ kan. Ẹ máa kọ́ sórí mi dáadáa, Alábí mọ́lẹ̀. Mo lọ sọ́dọ̀ sáà ọba Linga. Nọ́mbà fún mi lápò kan mọ́ o. Àpò tí mo wí yan ọlọ́ọ̀tí máa ní àrùn. Èmi kẹtẹrẹ mi ò dẹ́ kí mú tí a. Ìgbà tí màá délé lálẹ́ ọjọ́ ẹ̀hún. Àbúrò mi tó ń jẹ́ Sulemọ́nà ó dàbí ọ̀gá Bello lójú mi. Ẹ̀mọ́dé jábọ̀ tiwa powerful bí o. Ó dàbí Jíde kò sọ́kọ̀. Àlè bàtà jọ jáde lọ́jọ́ ẹ̀hún. Ìṣe nìyẹn wá jọ ṣíkìn lójú mi. Àpò tí mo wí ẹ̀ lọ́ọ̀tí máa ní bàṣẹ ojú bẹ́ẹ̀. Làbáìkà mi ò dẹ́ kí mú ohun tí ó bá so. Ló jẹ́ kó rí bẹ́ẹ̀ bá sí ó jáwọ́. Gbogbo ẹrù táwọn bá dẹ̀ jù ó Balenciaga. Ṣé wọ́n sọ fún ẹ gbogbo ọ̀rọ̀? Èèmà fúnbó ó ṣe kú òun bẹ́ẹ̀ náà.
Ó bẹ́ẹ̀ lọ, ara wa bẹ́ẹ̀ sí.
Pàṣẹ gbogbo ọ̀rọ̀ táwọn bá dẹ̀ ó Balenciaga. Ọmọ gbogbo àlùjọ táwọn bá dẹ̀ ó Balenciaga. Gbogbo ọ̀rọ̀ táwọn bá dẹ̀ ó Balenciaga.
Gbogbo àlejò tá a bá dẹ̀ o bá ń ṣe àgà o. Èdè tá a bá dẹ̀ pé ó bá ń ṣe àgà. Gbogbo àlejò tá a bá dẹ̀ o bá ń ṣe àgà o. Ẹ̀gbọ́n gọ́jà máa ṣe dáadáa.
Ó máa tà.
Eléré mélòó ló lè appreciate àwọn fans ẹ̀ ò lábàáyà ògùn ni. Táyé mi, mo kí ẹ̀rọ ṣe bá a ṣe ó dáadáa. Mo lè rántí ṣe appreciation náà yẹn tẹ́lẹ̀ bí ojú bá. Ó tún ṣe rẹ́kọ̀d kan láti o. Ẹ mọ̀, ìyá Ṣáńkó, no bread no beans, làbàkà ọ̀gùn lára mi. Ṣáńkó alájà, èyí tó fi ẹ̀kọ́ ní búrẹ́dì tó fi ẹ̀kọ́ ní bíǹsì, òun ló fi ní. Èyí tó fi ẹ̀kọ́ fi ní búrẹ́dì kó tún ní bíǹsì, òun ló fi ní. Làbàkà ọ̀gùn lára mi. Appreciation náà, àwọn èèyàn pàtàkì pàtàkì wọ́n ń bẹ ní ìgbàlójú wa. Àwọn èèyàn wọ́n ń bẹ ní ìgbàlójú bá so. Àfààní ẹlẹ́wọ̀n mọ̀ rí ẹ. Ṣé ìjà mẹ́rọ̀ mọ̀ rí ẹ? Lílà fi abẹ́ nọ́mbà àti wa mọ̀ rí ẹ. Ìgbà àzì. Ẹni gangan 14th of March. Ẹni lọ́jọ́ bí Àyìndé Musiliu Yọmákin. Àti wà ń bẹ́ lóṣòdì bàṣọ báraká. Ẹni gangan 14th of March. Ẹni gangan 14th of March. Gangan lọ́jọ́ bí ọmọ tàbẹ̀bí ni wọ́n gbé Àyìndé o. Musiliu Yọmákin. Happy birthday to you. Long life and prosperity. Àyìndé. Wàá ṣe púpọ̀ ọdún láì. Ṣámà NURTW gbogbo Èkó Èkó mọ́tò mọ́tò Èkó happy birthday to you. Nílẹ̀ bàbá náà fi. Bàbá tàbẹ̀ bí ní odò kékeré bàbá ẹ̀dújọ́ bí ní wọ́n pè Àyìndé Musiliu ọ̀gá. Nọmba lẹ́kọ̀ọ́ Musiliu Àyìndé o. Happy birthday àkùsọ̀ àwọn olùọmọ. Egungun tó bá pè mí o, bá dáṣọ fún kò burú o, kò burú o.
Èkó mọ́tò yẹs. Ọ̀gá wa nínà.
Egungun tó bá.
Bàdàṣọ fún kò burú.
MC Gbẹ̀mí ní tèmi, mo tàbí Musiliu lọ, kò tí ẹja mi kú rẹ̀ Àyìndé àwọn. Olú ọmọ Musiliu Àyìndé.
Ọ̀gá wa nínà.
Long life and prosperity yóò lọ́mọ. Long life and prosperity yóò lọ́mọ. Olú ọmọ Musiliu wa wàṣọ̀pọ̀lọpọ̀ ọdún láì ọ̀gá wa ọmọ tàbẹ̀bí tó dóró pé lọ́jọ́ sí. Ó ṣòrí lára yín. Ibi náà pé ní Jalisco bá a ṣe ojú bá. Gbogbo agbègbè yìí làbákàyọ̀ ọ̀gá wa lónìí. A gbọ́dọ̀ má pọ́n kálẹ̀ o. Ẹni lọ́jọ́ òkè Àyìndé Musiliu ọmọ òṣèlú ọmọ akin. MC jẹ́rìí ẹ̀ náà ó já sọ pé ó máa ṣàánú mi o. Ọ̀gá Àyìndé.
Àwọn akínsọ̀yà gbogbo àwórí o.
Ọmọ jàgá bá Tinubu ipá èkó MC 2019 gbogbo èèyàn ló ti gbọ́ o. Àti bẹ́sà tí wọ́n ti bá wa bá ṣe sí. Àwa tá à ń lo SMC tá a ti gbà bẹ́ẹ̀.
Olóyà.
Pasuma ló SMC o.
Ó tún gbàgbẹ́ sí i.
Lílá fi ṣó ló SMC o.
Ó tún gbàgbẹ́ sí i.
Àfàjámi àmì ọlọ́run àbẹ́ ló SMC o.
Ó tún gbàgbẹ́ sí i.
Ọ̀tún ọ̀la àbó ló SMC o.
Bọ́sùmá ṣé o lè àìsàn sí o? Highlander bó lè àìsàn sí o. Àwọn tá a lè àìsàn sí àtúgbà àìsàn sí. Ọmọ táyé bí oníkà gángan lọ́rùn yí bọ́lá náà pé wọ́n ṣe gan-an bóun dọ́jọ́ sọ́nà ọjọ́ tẹ̀ pé ààrẹ òṣèlú òun ò sí lọ́sibítù òun ò rẹjọ́ kó tó di jọ́ èní òun ò rí wàhálà kọjọ́ òní tó pé ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ wọn bàbá tó máa pọ́n ṣeun. Èkejì rẹ̀ ká tún dúpẹ́ lọ́wọ́ anábì mọ́ wọn máa fi ojú bá sábàláyà sára fún protection ẹ̀ lórí wa. Ká dúpẹ́ lọ́wọ́ alukurani èyí tá a gbójúlé èyí tá a fọkàn tán èyí tá a fẹ̀yìntì làbáìkà tí ó já wa kó lẹ̀ ògùn lè bá so ọmọ táyé pé okòrè rẹ̀ bá so alábù ẹsẹ̀ ò lábá ẹ̀ka kí ẹ. Búrẹ́dì dà ẹwà dà búrẹ́dì dà náà ẹwà yìí dà. Bàrì ti dé búrẹ́dì dàda ẹwà dà. Èmi ò lè má da gàrí sẹ́wà o, àyò ráyè yẹn o.
Àyè náà wà dà.
Alájà Sáràtù ọmọlàjọkẹ́ Sáràtù mi àjọkẹ́ ìṣẹ́gun àjọkẹ́ Sáràtù gbogbo tàbújá alájà àjọkẹ́ Sáràtù Àbújá gọ́ọ̀nẹ́jọ ìrìnṣọ́ ìyá lọ́yà ìyá lọ́yà. Ànábì obìnrin òkè alájà Sáràtù ògúnlé ànábì ọmọ ọ̀lẹ́ máa ló ń kí ẹ. Àjọkẹ́ màmá gbogbo lé everybody ló gbà fún ọ. Màmá tàjọkẹ́ ni wọ́n pè wọ́n ṣe. Màmá Àjọkẹ́ junior kékeré Sáràtù oṣó. Màmá Àjọkẹ́ sí ní ìyànṣó. Àwọn tàbújá ẹ̀tọ́jú aláwáyé ẹ̀tọ́jú aláwáyé ìlàfo òjò. Àjọkẹ́ mi rábà mi lọ Sáràtù òmòṣó. Àjọkẹ́ mi Sáràtù mi ṣogun. Àjọkẹ́ Sáràtù láyé mi ṣo. Ilẹ̀ Sáràtù mi mọ̀ṣó. Ó ṣègùn Àjọkẹ́ Sáràtù. Àjọkẹ́ mi làmújà sá. Àjọkẹ́ mi làmújà ṣòro o. Ìyàwó aláwọ̀ ayé ṣòro o. Ẹ ṣe dáadáa ṣe dáadáa. Ayé wa dà. Ẹ ṣe dáadáa ṣe dáadáa. Ẹ ṣe dáadáa ṣe dáadáa. Ẹni ṣe orí gbọ̀ngàn kò lè ta sí ẹni ṣe. Àjọkẹ́ rere ló pé ẹjọ́ ẹja òwà. Sáràtù Àjọkẹ́ jálè lé. Ó yẹ Sáràtù lẹ́ àwọn tàbújá connection. Àbújá ló ti wá náà. Àbújá ló ti wá. Tọ́jú aláwáyé. Máa ń tọ́jú aláwáyé. Aláwáyé sọ́ṣẹ̀kẹ́ èèyàn làbí bá sóò. Àwọn Àbújá connection Àjíbọ́lá làbákà. Ájí Sheriff. Ájí Sheriff. Àwọn tàjégúnlẹ̀ Ájí Sheriff. Alfa Sheriff. Àwọn tàmí ọlọ́run. Àwọn tàmí ọlọ́run. Ọkọ̀ citizen l'Amẹ́ríkà.
Bàbá citizen l'Amẹ́ríkà o.
Báwo bọ́sùmá, ó lọ bẹ́ẹ̀.
Ẹ tọ́jú àṣìbí aláwọ̀. Àwọn tí fọ̀. Nọmba wán mi ní láfún mi Mustapha Abiodun. Èèyàn kúnlẹ̀ akẹ́bà yẹn bá a sọ ńlẹ̀. Àwọn tọ̀gá lérí yìnyín àwọn tàyíndé. Àwọn tàyíndé mú sí ilé òun ti jẹun pa. Ọlọ́gbẹ́kùnrin akẹ́bà yẹn bá a sọ. Ẹ máa dúró rẹ gbẹ́.
Ọmọ olóko ládé bá a sí.
Ayé wa.
Àyè náà wà dà.
Ayakàmọ́lì ìdí nìyẹn tí ń já láwa ẹ̀ o. Ojú sára tù láyìn ayakàmọ́lì ìdí nìyẹn. Ayakàmọ́lì ìdí nìyẹn o tí ń já láwa ẹ̀ o. Bóyá sára tù láyìn.
Ẹ wo bọ́sùmá.
Ayakàmọ́lì ìdí nìyẹn tí ń já láwa ẹ̀ o ti tàbújá kọ́ ní ẹ̀yàn. Èmi náà ń kí ọ, èmi láyé mi o, èmi nìkan nìyẹn. Ìwọ ni máa bá lọ, Ọlọ́run ẹlẹ́dàá mi, kò sí èèyàn kan tó lè. Sára ọba tó fi dídùn sọ̀rọ̀ Àjọkẹ́ o, Àjọkẹ́ dídùn dídùn làbá lólóyìn, èyí tọrọ mi kò sí o. Ẹ Alábí àdàmà kúnlé o, Àjọkẹ́ sára tù yóò ṣòro o, ayọ̀láwọ̀ èyí ṣe ògan, ojú sára tù láàyè Àjọkẹ́ ní ogun mọ̀ ṣe o. Ayaka máa lè yá láàyè ìyẹn làbújá kọ́ ní ẹjọ́ àgàdá. Sára tó ọ̀rọ̀ pàṣẹ náà ń wí ajú bá ní wọ́n sọ.
Tóbi ọ̀làsó ẹ ṣe gbogbo sí a.
Lẹ́sọ̀dẹ̀ èdèṣe
Gbogbo kéètù wọn kì í jó.
ọmọ nǹkan ọ̀sẹ̀ dòdò gbàgbọ́jú ṣàkérò dáadáa o, tọ́jú bá kárọ̀ oṣù. Àwọn ọmọ náà bíi Múṣí kó tọ́jú ìrẹsì Múṣí. Àwọn ọmọ náà bíi Múṣí tọ́jú ìrẹsì dáadáa o. Ọmọ kan sọ́dẹ̀ kí ó ṣe ṣètọ́jú bá kárọ̀ dáadáa o. Tọ́jú ṣàkérò oṣù. Tọ́jú ọmọ nǹkan dáadáa o.
Múdà ṣe
Àwọn ọmọ ànábì Múṣí wọ́n náwó ọ̀gá Múṣí connection. Ọlọ́run ló ṣàyé mi gẹ́gẹ́ bí ànábì o.
Ó jẹ́ èsùkú o.
Èyí tó máa ráyè tí ò láàárọ̀ pin.
Ṣùgbọ́n tọ́lọ́hún gbé ga jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí òkúta tó rí lẹ́sìn rò pé kò rà o.
Ẹ̀rọ ṣọlá òwe wá padà dogun lé onírúsìn. Wọ́n náà wà nábì Yusuf, ojú Ṣakiru, àmàmà, màmá màmá, ọmọ God, àmàmà, màmá màmá, ìrẹsì, àmàmà, màmá màmá, bákàó, àmàmà, màmá màmá, èdè kan tún nìyẹn, màmá mi màmá mi, èmi ní báyìí kó àmàmà.
Àwọn akọrin.
Justo náà ní Justo, Ajíbádé Ṣàkírò ọmọ ìṣó, Rámọ́tà, ìsìnjà, ìsìnjà, ìsìnjà,
Rúkà yájà. Àwọn ìsìnjà. Rúkà ìsìnjà.
Rámọ́ ìsìnjà,
Gawat ìsìnjà.
ìsìnjà,
Owó ìsìnjà.
ọmọ àdúrà ló gbà ó agbáko ó. Ayáka mọ́lì pápì, ó sì lọ ìyàwó pápì tọ́jú ráfíà tó, tọ́jú ráfíà yìí ó ṣe ó.
Múdà ṣe